Dédé àsìkò yìí, àárọ̀, ọ̀sán, alẹ́, ní gbogbo ìgbà tẹ́ láǹfààní láti máa wò wá.
Cream tẹ máa lò láàárọ̀ yàtọ̀ sí.
Àwọn míì, iṣẹ́, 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 iṣẹ́ náà ní iṣẹ́, iṣẹ́ láìsinmi dẹ̀ ní ó máa ń fàìsàn sára ni.
Cleanser, you have moisturizer, you have face cream.
Ṣé bẹ́ẹ̀ ṣe dìyàn púpọ̀ àgbà ìrànlẹ́ lẹ̀ṣẹ̀ máa bara yín jẹ́.
Láti ọ̀dọ̀ èmi atọ́kùn ètò Fọlákẹ́mi Adéṣọ̀nà Abiná. Ó dédé àsìkò yìí, àárọ̀, ọ̀sán, alẹ́, ní gbogbo ìgbà tẹ́ láǹfààní láti máa wò wá lórí ètò pàtàkì, bẹ́ẹ̀ ni ètò ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi. Ṣe mọ̀ pé lórí ètò yìí a máa ń ṣe ìgbádùn ara wa, bẹ́ẹ̀ ni a máa ń gbádùn ara wa, a dẹ̀ tún máa ń kẹ́kọ̀ọ́ lórí kókó tí a bá fẹ́ máa wò. Ṣé wá rí lórí ètò fún ti ọ̀sẹ̀ yìí, a fẹ́ máa sọ̀rọ̀ lórí ìtọ́jú ara wa. Lédè òyìnbó, wọ́n sọ pé looking good is good business. Ìyẹn ló ń sọ fún wa wípé ìrínisí ní ìsọni lọ́jọ́, ìsunkún símú ní gbèsè gangan. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí àlejò mi lórí ètò lẹ́nu, wọ́n jẹ́ onímọ̀ nípa ká tọ́jú ara, ká ṣara lóge, ká sì jẹ́ pé àdùn wò àjòjú ní gbèsè. Tẹ́tọ́ wọn máa ṣe alábàápàdé àlejò mi, ẹ jẹ́ ká lọ fún ìdánidúró yìí. Tá bá dé, ẹ wá rí àlejò mi. Ẹ káàbọ̀ padà. Tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi òní àwà. Bẹ́ẹ̀ ni, àlejò mi, àwọn ni arábìnrin Clara Kọ́mọláfẹ́, àwọn ni olùdásílẹ̀ Clara Beauty Spa. Ẹ kú dédé àsìkò yìí. Ṣé dáadáa la bá yín? Ẹ dẹ́kun tí ètò tẹ́ ẹ ṣe yẹn fún tí fabulous. Ẹ kú ètò. Ẹ wo, tá bá ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là ń ṣe. Tell me something, ẹ bá mi sọ̀rọ̀, kí ni ohun tó yẹ kí n mọ̀ nípa looking good? Pé mo fẹ́ dùn wò, mo fẹ́ jojú ní gbèsè, kí làwọn nǹkan tó yẹ kí n mọ̀, kí làwọn nǹkan tó yẹ kí n máa ṣe?
First thing ni pé ẹni tó jẹ́ pé okay, everybody ló ní ìdí tọkùnrin tóbìnrin àti lóko, but first thing ni pé kí wọ́n ṣọ́ra lórí àwọn product tí wọ́n máa lò, tó jẹ́ pé kì í ṣe àwọn product tó máa yẹ pé a ṣiṣẹ́ wàràwàrà báyìí, àwa yàtọ̀ àmàbàrà jẹ́ later. First èèyàn láti mọ̀ pé èèyàn láti máa scrub. Method of way tí èèyàn máa scrub, àbí kó má jẹ́ méjì lọ́sẹ̀, no matter how the skin is, jẹ́ pé ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ láti scrub because of weather wọn. Then tó bá yẹ pé skin ẹ̀ really wà healthy, tó bá yẹ pé healthy skin, lórí skin wà yìí, healthy skin, at least once in a week. Once in a week mean pé every Sunday you lè scrub, because kì í ṣe pé torí pa scrub yẹn dà ẹ̀kẹ́ kan máa lò ó.
Nǹkan ṣá máa rẹ mára.
Then ó lọ́ lẹ́yìn scrub, ó tún wá láwọn nǹkan kan bíi pé tá a máa pè ní microdermabrasion, a máa ń pè ní dead cell remover yẹn, níbi tá a máa fi ṣídọ̀tí ara wọn, dàbí pé ayé àtijọ́ tó máa ní sensor kìíní kan ẹ̀ kí wọ́n fi ṣídọ̀tí ara. Àkọ́kọ́ máa ṣídọ̀tí ara yẹn kú, then a máa lo scrub, a lo sugar scrub. Wá depend on skin, either sugar or skin salt spa. Dẹ̀bi gbogbo ẹ̀ náà ní salt spa yẹn bá lára ẹni tó bá ní freckles, ẹni tó bá ní skin tag kò lè lo salt spa. Even sugar scrub kì í ṣe gbogbo èèyàn náà. Ẹni tó bá ní freckles náà títí tí ẹ bá rí lè pọ̀, kò lè lo sugar scrub. Orí ìpè scrub méjì ló wá kú tẹ̀lé láti lò. Kò nídìí àti ṣe pé torí pé èèyàn fẹ́ lighting, èèyàn fẹ́ pupa, èèyàn láti wá lo àwọn product tó jẹ́ pé ó láti ṣe bleaching. Can be very natural. Orí àwọn bá a ti ń ṣiṣẹ́ bọ̀ for over 20 years, so for 20 years a ti ń ṣe bọ̀, mú nǹkan mọ́ nǹkan pé bleaching láti jẹ́ bleaching.
Ẹ̀yin ò sí ní ìdí pé ká bóra. Ẹ ṣeun àlejò mi. Ẹ wo ẹ̀yin wa, ẹ jẹ́ ká wo àfihàn yìí tó dá lórí àwọn nǹkan tá a lè ṣe láti tún fi lè ran ẹwà wa dání. Lédè òyìnbó, wọn á sọ wípé beauty tips. Ẹ jẹ́ ká wò wọ́n, ètò ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ kọ́ ẹ̀kọ́ nínú àwọn nǹkan tí ẹ wò yẹn tí wọ́n sọ pé beauty Tips yẹn. Àlejò mi, ẹ kú kalẹ̀. Ẹ tẹ́ bá ń sọ̀rọ̀ wípé I want to look good, mo fẹ́ dùn wò, mo fẹ́ dára, kí ló yẹ kí n kọjú sí? What should be my focus? Kí ni nǹkan tí màá gbájúmọ́ gangan tí màá máa ṣe?
Okay, you're very neat if skin yẹn jáde. One, ní láti wà careful. One, nǹkan tí yẹn ń jẹ náà dà, intoxication, fruits, gbogbo ẹ̀ ẹ̀mí máa advice àwọn nǹkan ọmọ ọ̀tọ̀ ní ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni, ní parọ́, a lot of cream wà níta, a lè máa porúkọ cream báyìí.
Bẹ́ẹ̀ni.
Cream tèmi mọ̀ for 20 years ní Clarity Spa product. Ìyẹn ni pé ó dẹ̀ máa wà pẹ̀lú package tó jẹ́ pé cream tẹ́ máa lò láàárọ̀ yàtọ̀ sí tẹ́ máa lò láàárọ̀ jẹ́ moisturizer cream, alẹ́ jẹ́ lightening toning cream tí ì ṣe bleaching cream. Bleaching cream là ń mú kó pé okay, ah, fẹ́ bleach, you just have to be very natural now. But even in natural yẹn náà, aláti wò pé kí glutathione wà ń bẹ̀, arbutin wà ń bẹ̀, àwọn nǹkan tó jẹ́ pa nǹkan tó jẹ́ natural thing tó jẹ́ pa láti rí nínú cream tá a máa sọ pé wà natural ni.
Ẹ ṣeun gan ni. Ṣé rí ní ìpele yìí, onímọ̀ nípa ìṣègùn òyìnbó náà, wọ́n bá wa dá sí ètò yìí lórí àwọn ọ̀nà tá a lè gbà láti tọ́jú ara wa, láti rí i pé a dùn ún wò, àjọjú ní gbèsè, ó dẹ̀ tún wá tẹ̀lé ìlànà tó ṣe wípé ó bá ara wa àti ìlera wa mu. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu onímọ̀ ìṣègùn òyìnbó, ìyàwó Abọ́sẹ̀dé. Ètò ń tẹ̀síwájú.
Kò dìgbà tá a bá ń lo àwọn ìgbàlódé cream ká tó lè tún ẹwà ara wa ṣe, nítorí pé oúnjẹ tá à ń jẹ àti bá a ṣe ń momi sí àti bá a ṣe ń sinmi sí, ó yẹ kó gbé ẹwà wa jáde bọ́lọ́run ṣe dá wa ni, kó sì dára. Ṣùgbọ́n tá a bá rest dáadáa, tá a sì jẹun dáadáa, ó di dandan pé a mọ̀ wò bákan bákan náà ni, ara yẹn ò tiẹ̀ ní look fine, kò ní look fine. Tá a bá ń wẹ̀ déédéé, tá a ń momi déédéé, tá a ń jẹun lásìkò, oúnjẹ tó yẹ, not just oríṣi, kì í ṣe oríṣiríṣi oúnjẹ ò bọ̀, vegetables, tá a bá ń jẹ vegetable lóòrè lóòrè lákòókò, ẹ̀yin náà rí ìyípadà. Tẹ́ bá dẹ̀ ń sùn bó ṣe yẹ kẹ́ ẹ sùn, because àwọn míì wà tó ṣe pé tán bá lọ sórí bẹ́ẹ̀dì wákàtí 4, wọ́n á dìde, wọ́n á láwọn ò lè sùn púpọ̀. Àwọn míì, iṣẹ́, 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 iṣẹ́ náà ní iṣẹ́, iṣẹ́ láìsinmi dẹ̀ ní ó máa ń fàìsàn sára ni, kò ní gbé ẹwà ara yẹn, kò ní gbé jáde. So a nílò àsìkò láti sinmi. Fún àgbàlagbà, at least ó kéré jù, ó yẹ ká lè sùn fún bíi wákàtí 7 sí 8. Òrí bí àdí àgbọn, àdí àgbọn ó dáa gan fún skin. Òrí náà dáa gan, very good for the skin. Tẹ́ bá ń fi òrí rárá, òrí has so many property tó ń jẹ́ kí ara ṣe dáadáa. Ó ní antibacterial, ó ní antifungal, ó ní antivirus tó ṣe pé kò ní jẹ́ kí kòkòrò kankan wọnú ara yín bó ṣe yẹ. Yóò dẹ̀ mọ́ jẹ́ kí àwọn cell tó ti darúgbó lára kó mọ́ sí kúrò on its own. Tẹ́ ẹ̀ ní ìdí láti lo chemical fún, but bíi turmeric, tẹ́ bá ń fi sóúnjẹ, ó ní nǹkan tó ń ṣe ní skin. Àlùbọ́sà, tẹ́ bá ń jẹ àlùbọ́sà àbí garlic, ó ní tó ń ṣe nínú skin, á jẹ́ kí skin yín mọ clear sí i. Mọ́ gbàgbé pé ẹni tó Ọlọ́run dá dúdú, dúdú ni o, dúdú ni. Ẹni tọ́lọ́run fún ní pupa, pupa ni. But tẹ́ bá wá fẹ́ kí àwọ̀ yẹn kó jáde bíi tọmọ tuntun, bẹ́ẹ̀ ṣe fẹ́ tó máa fine, ẹ lè wá máa jẹ bí èso, bí ọsàn. Ọsàn dáa, ìbẹ́pẹ dáa lára, carrot ó dáa lára, ó dáa fún skin. Á jẹ́ kí skin yẹn jáde bó ṣe wà. Á jẹ́ kí skin yẹn jáde dáadáa bó ṣe wà. Then ẹ lè máa jẹ bí avocado. Avocado náà dáa gan. Avocado pear ó dáa gan fáwọn tó ń jẹ pear. It's very very good for the skin.
Ẹ ṣeun ṣeun, ìyá wa Àbọ̀sẹ̀dé, fún ìkópa yín lórí ètò ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi. Ní báyìí, a tún fẹ́ sáré gbọ́rọ̀ lẹ́nu àwọn aráalé náà lórí ohun tí wọ́n lè ṣe àti iye ìgbésẹ̀ tí wọ́n lè gbé láti lè rí i pé wọ́n dùn wò, wọ́n jojú ní gbèsè.
Obìnrin ṣe wọn pé we take our skin very very important. Tẹ́ bá mọ iye táwọn ná fún skin care, facial, you have cleanser, you have moisturizer, you have face cream, soap and everything special. So I can go to any length.
To take care of my face, my skin nínú wa, we must make sure we take balanced diet, take a lot of water, fruit, because ó wà, ó ní impact lórí skin wa. Téèyàn ṣe ń dàgbà, wọ́n ní wọ́n sọ pé some age range, you need to take special care of your skin and your face and everything. And then another thing, there are some different supplements, oríṣiríṣi ló wà. And then one thing ni pé we need to find out èwo ló máa bá system wa ṣiṣẹ́, so wà ní lọ máa take àwọn supplement tó ṣe pé ó lè ní side effect sí ara wa.
To me o, mo like kí n máa dress ní native. Native wà òkè gan, tó jẹ́ Yorùbá tiwantiwa gbọ̀ngàn, ó dára gan. Ó depend lórí iṣẹ́ téèyàn máa ṣe ló máa determine aṣọ téèyàn máa wọ̀, but Yorùbá like kẹ́ dress decent, kó wà òkè, kó wà moderate, everything wà òkè, kò ní sínú pé à ń ṣe ara lẹ̀ àbí kí a dẹ̀ neat. Yorùbá ló nìyẹn.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi. Tí ẹ bá sì gbàgbé, ìyá wa Clara Kọ́mọláfẹ́ tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Clara Beauty Spa, wọ́n wà pẹ̀lú mi lórí ètò. Ẹ kú ìkàlẹ̀, ìyá wa. Ẹlẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin sọ wípé ẹ̀yin ò ẹ̀ fi taratara tàbí ẹ̀ tí ẹ̀ fọwọ́ sí kéèyàn bleach, ìyẹn ni kéèyàn bóra. Kí wọ́n ní èrò yín lórí ara irú ẹ̀yin tẹ́ ń ṣe iṣẹ́ pé à ń tọ́jú ara, à ń tún ara ṣe yìí? Ara irú àwọn tó ń ṣiṣẹ́ yìí náà máa ń ṣe pé ó láwọn kan tí wọ́n ní tó máa lọ sí irú iléeṣẹ́ wọn bírú tọ̀dọ̀ yín báyìí, wọ́n ní wọ́n lábẹ́rẹ́ tó máa ń fúnyàn, èèyàn tó bá dúdú á sì pupa wá. Wọ́n ní ìmíì wà wípé ó ní bí ibi kéwẹ̀ tẹ́ máa ń ní tẹ́ pé tó máa ti kó síbẹ̀ báyìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń wẹ̀ wọ́n, wọ́n á kàn pupa wá. Kí ni èrò yín lórí irú nǹkan yẹn?
Èyí tó bá ti di pé ó ti ń dọ̀rọ̀ magic, pé bá a ṣe wọnú ike báyìí a dẹ̀ ṣíra, ìyẹn ti bọ́ ní bọ́dí pé chemical nìyẹn. Tó bá ti ṣe chemical peel tó fi ń peel lára tá ìpara wá change fún yẹn, dúdú á dèèyàn pupa gbà. Ṣé bẹ́ẹ̀ ṣe dèèyàn pupa gbà, ìrànlẹ́ lẹ̀ṣẹ̀ máa bara yín jẹ́. Like orí mi báyìí, mo ti ṣiṣẹ́ fún over 20 years, I will be 50 years lọ́dún ìlágbára Ọlọ́run. Like ẹ wá imagine nǹkan tí mo ti ṣe fún 20 years, mo dẹ̀ ṣe rí báyìí. Then in the next 20 years náà, báwo mo ṣe máa rí? That's the question tá a máa bẹ̀rẹ̀. So kó wá di pé ẹni tó yẹ pé young person tí ò ti ju bí i 30 something years tó ti wọ́n dàbí ọmọ 70 lórí pé àti búra sẹ́yìn láti kékeré, tó yẹ pé àwọn chemical yẹn, so result ẹ̀ náà kò kí ń dọ̀rùn. But nǹkan tó yẹ pé injection wa wà tó jẹ́ glutathione fún health, after tó bá detoxify body system tán, collagen wà ń bẹ, vitamin C wà ń bẹ. It's from Philippines. Tó bá jẹ́ Philippines àti Japan, ẹ wà sure pé we are good to go. Ó dẹ̀ da fún strong anti-aging. Ó lè come in injection, oral injection, ó lè come in intravenous injection.
Ṣé kìí ṣe pé abẹ́rẹ́ yẹn ló ń jẹ́ kán pupa?
Ṣe rí nǹkan tó mì ní pé, ṣe rí, by nature, ó mì pé tó ẹ pé weather wa tutù tó dá ń bí, gbogbo àwọn ọmọ tó bá bí Nàìjíríà ká máa pupa ni.
Ọ̀, ṣùgbọ́n torí bí weather wa bó ṣe rí, àwọn gbóná gbogbo
Torí weather wa ṣe rí, bẹ́ẹ̀ ló máa ń fà. So injection yẹn ni pé ó ń mú gbogbo nǹkan tó wà lára wa tó bá ti fọ̀dọ̀tí yẹn kù, ẹ wà ẹ ojú ara ríro á stop, menopause kan tó ẹgbẹ́ tó wọn menopause tó ẹgbẹ́ orí máa fóbìnrin á máa ṣe kínní, then ó lè stroke, gbogbo ẹ̀, gbogbo nǹkan tó yẹ pé àgọ́ ara tó ti bàjẹ́ yẹn, kíní glutathione yẹn á jí wọn padà, á jí cell.
Ṣé ó gan ni? Ẹ wò ó, ṣẹ́rí ẹ̀yin wa, ẹ rí i pé ìgbà tí èmi àti àlejò mi ta ti ń sọ̀rọ̀, wọ́n ojú wọn lé, ojú wọn lé, wọ́n ti wà lẹ́nu iṣẹ́. Tẹ́ bá ti bá àwọn èèyàn tó wà lẹ́nu iṣẹ́, ẹ máa múra síṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n ìyá wa, ní ìpele tá à ń lọ, afẹ́ lọ dánudúró, afẹ́ wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Tó bá ṣe pé ẹ máa ṣe ó dáa, ẹ kára ẹ jí pépé, ẹ káwọ ẹjọ́ lọ, kí ni nǹkan tí ìyá wa ṣe? Àwọn sọ fún mi pé àwọn fẹ́ràn nǹkan kan láti máa ṣe. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí wọ́n fẹ́ràn láti máa ṣe yẹn kó tó di pa padà wá.
Rí àlejò mi, ẹ rí wípé àwọn fẹ́ràn ijó, ijó ni wọ́n máa ń jó. Ó dàbí hobby, nǹkan téèyàn máa ń ṣe tọ́wọ́ bá dilẹ̀. Wọ́n fẹ́ràn kan máa jó. Ìyá wa rí i pé ẹ̀yin gbọ́ngàn mọ́ jójó, ẹ tún jó, ẹ ṣeun gan ni. Ẹ kó tó wá di pé a máa lọ lórí ètò, torí a ti ń kásẹ̀ lẹ́nu ẹ̀, kí ni ọ̀rọ̀ pé amúrelé wa, your final word, ma?
Final word ni wípé one, ẹ jẹ́ káwọn ọmọ wa kọ́ṣẹ́ wọn, kọ́kọ́ṣẹ́ ọwọ́, ìwé ọ̀tọ̀, àyè iṣẹ́ kíkọ́ ọ̀tọ̀. Then ẹ má encourage pé káwọn ọmọ bleaching bá àgbàlagbà. Ẹni tó fẹ́ pupa, ẹni tó fẹ́ pupa, tó pupa naturally, tẹ́ra ti wá bàjẹ́, ló lè tú ara ṣe. Ẹni tó dúdú náà lè tú ara ṣe. Bẹ́ẹ̀ ṣe ní kí dúdú máa dán, kó ṣe jọ̀lọ̀, ó wu àwọn èèyàn kan ju pé kára pupa lọ. Ara dẹ̀ lè pupa náà kó máa dùn. Dídán yẹn ní pàtàkì, yẹn là ń pè ní skin glow. Kí skin kó máa glow, kó fresh, kó wà healthy, ìyẹn ní kẹ́mú dání.
Ẹ ṣeun gan ni àlejò mi, arábìnrin Clara Kọ́mọláfẹ́, olùdásílẹ̀ Clara Beauty Spa. Ẹ ṣeun fún ìṣẹ́jú 15 tẹ̀lé pẹ̀lú Fọlákẹ́mi fún dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn wa, mo lérò pé ẹ tún ti gbádùn ètò fún ti àsìkò yìí. Ẹ má gbàgbé, ẹ láǹfààní láti tún wo oríṣiríṣi ètò míì lórí ìkànnì tí ẹ ti ń wò yìí. Ẹ má wá gbàgbé ò, tẹ́ bá sì fẹ́ ká máa ṣe ètò yìí lọ, ẹ̀yin ẹ ṣe kí ni? Ẹ like ẹ, tún ṣe kí ni? Ẹ share rẹ̀, ẹ wá sọ̀ọ́sọ̀ kẹ́ subscribe sí channel wa. Thank you for watching. Láti ọ̀dọ̀ èmi atọ́kùn ètò Fọlákẹ́mi Adéṣọ̀nà Abínà, ẹ sì jẹ́ ká pàdé nígbà míì.